Okay, it's here again, Ogbomoso Cradle Carnival 2025, this December. All right, it's going to be loud again, lovely. I'm inviting you all to please come. Come and merry with us. Come and have fun. Come and see culture. Come and see the tradition from the root. Yeah, I'll be expecting you there at Ogbomoso Cradle Carnival 2025. I'll be waiting for you there.
I would like to invite all sons and daughters and our well-wishers of Ogbomoso land to come home for 2025 Ogbomoso Cradle Carnival. You are all invited.
The Ogbomoso Cradles Carnival 2025 is scheduled to take place from December 18th to 22nd of December 2025. The event is a cultural celebration designed to promote Ogbomoso's heritage and unity.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم، والصلاة والسلام على عين رحمة ربانية محمد بن عبد الله وعلى آله وصحبه صلاة تعرفنا بها يا أشهد أنك أنت الله أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين. صراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. Mo kí gbogbo wa ní gbogbo ayé ibi tí a bá wà pé kí Ọlọ́run bá kó wọ́n ṣàyè kún wa lọ́wọ́ ní gbogbo àdáwọ́lé wa, kí Ọlọ́run bá kí ó má dá ìyànjú wa, kó má dá lù wá láyà. Ọlá bí tí ṣe ń jẹ́ òun, ọlá ọ̀kan ṣoṣo rẹ̀. Mo fẹ́ gbìyànjú láti pé kí n correct àwọn impression kan lórí ọ̀rọ̀ tí mo rí lórí agbágbé, lórí àfáà tí wọ́n ń pè ní Sabon Yaro ní Kaduna. I want to think so. Ẹ dákun, ẹ foríjì mi. Bóyá maybe mo bá get it wrong, but I'm looking at probably pé maybe it's in Kaduna or in Kano. But ká sá sọ pé ní north. Mo cherish yín gidi gan, mo dẹ̀ máa like the few of your videos and tọ́lọ́run fún mi ní agbára àti lè pé kí n rí wò. So I can say how much ẹ wà so versatile tó yẹ pé you are kind of a person tó yẹ pé you are very, very, very inquisitive, tó yẹ pé ẹ mọ gbìyànjú láti pé kẹ́ ẹ mọ ṣèwádìí lórí nǹkan tí ẹ ò bá mọ̀. So you are always very sure of what you are saying, and there is something that is really one of those problems people like you, like myself, used to have. Òun náà ni trust in words and trust in people. So ìgbà tó wọ̀ yẹn bá wá dé, tó bá wá disappoint yẹn, gbà yẹn ni wọ́n wà mọ́ ní the shock of one's life. So shock téèyàn dẹ̀ rí yìí, nígbà tí shock yẹn bá wá báyàn, yóò máa dà yàn láàmú pé irú ọ̀rọ̀ wo leléyìí? Gbogbo tí wọ́n máa dà yàn láàmú lásìkò gbà yẹn nìyẹn pé báwo ló ṣe rí báyìí. So Sabon Yaro, kíní kan tí mo fẹ́ kẹ́ lọ rí clear dáadáa. Brother mi tẹ́lẹ̀ tó bá yín sọ̀rọ̀ yẹn, that is Brother Rabiu tí wọ́n wà ní Kaduna. Kì í ṣe pé ó jẹ́ ọ̀tá fún ìmáàmù Ọjàgbó, kì í ṣọ̀tá fún àtọ́làtọ̀. Somebody like me, nǹkan tí gbogbo àwọn èèyàn wò náà nìyẹn tán fi ń wò mí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni pé bóyá ọ̀tá ni mo jẹ́ fún ìmáàmù Ọjàgbó. In fact, tó bá jẹ́ pé ibi tí wọ́n ti fún yẹn ní award ni tí wọ́n máa bẹ̀ yẹn gan, ó yẹ kí wọ́n máa bú yẹn ní nǹkan. Ó yẹ kí ìmáàmù Ọjàgbó gan kó gbé award, kó sì wá bá mi, kó sì pè mí fún gbogbo ayé, kí gbogbo ayé wá rí i pé òun fún mi ní award. Award lórí kíni? Award lórí pé mo rí pé ń wọ ìgbẹ́ lọ, mo mú kúrò, ó sì fẹ́ lọ rí lùgbà Ọlọ́run Ọba. Mo sì wá gbìyànjú, mo yọ kúrò nínú ìyà Ọlọ́run Ọba láti pé kó má bàa jìyà. À ń kìlọ̀ fún nítorí pé àwọn ọmọ tiwa, Ẹnìkan náà ní ó bá wa kìlọ̀ fún wọn nígbà táwọn náà bá sí ń bẹ̀ ní gbogbo àyè ibi tí wọ́n bá wà. Àníyàn mi sí ọmọlàkejì, mo máa ń sọ ní gbogbo ìgbà, kò dìgbà tẹ́ ẹ̀ máa ń ṣe ń ṣàdúrà rẹ̀ pé kọ́nà ọba kó fàníyàn òun bí dáhùn lẹ́jọ́, kó fàníyàn òun bá karma ni. Gẹ́gẹ́ bá ń ṣe máa wí, kò sọ́gbọ́n tó lè dá in tó bá gbìn iná ní nǹkan tí ó kà á. I want you to be very, very, very careful. Sabo Yaro should be extra careful. Nígbà tí mo rí fídíò yẹn, I'm the first person to make comment there. Mo ní Sabo Yaro, be extra careful with the people you are dealing with. Kò sí bí ẹ̀gbà ẹ̀dá bá ti ṣe wà láyé yìí, ẹ jẹ́ ká jọ sùn tọrọ fúnra wa. Kéèyàn kó ṣe dúdú jù bẹ́ẹ̀ lọ ìgbà musáfáyé, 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 musáfáyé. Nígbà tí temptation bá fẹ́ wá báyàn, ó lè báyàn nígbà tó yẹ pé wọ́n kanlẹ̀kùn yàrá rẹ̀ láàárọ̀ kùtùkùtù, tó ń sọ fún mi pé gáàsì mọ̀ ti tán. Tírú àwọn eléyìí ó sì pè yàn, tó ń sì fi ₦150,000 bí 50,000 ránṣẹ́ sí yàn, tó ń ti drop sínú àkáǹtì yàn. Ẹ ní sún wọn lákàǹtì, àwọn náà wà àkáǹtì wọ́n wà àkáǹtì yín kan tí wọ́n dẹ̀ fi drop ẹ̀. Nígbà tí wọ́n bá wá drop ẹ̀, bó ló sì fẹ́ já sí? I have been telling people something láti bẹ̀rẹ̀ wá pẹ́pẹ́pẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, for those who have the ears to listen. Mo ní problem tí àwa ní nílùú Ògbómọ̀ṣọ́ ni pé àwọn tán gba owó Mọ̀nsúrù àbí àwọn tán gba owó anybody, kò ṣe, there is nothing to hide there. Àwọn tó gba owó Alhaji Mọ̀nsúrù, wípé ọgbọ́n wo náà fẹ́ dá pẹ̀lú nǹkan tó gbà lọ́wọ́ Alhaji Mọ̀nsúrù láti pé tí wọ́n fi sọ pé àwọn òjíṣẹ́ Alhaji Mọ̀nsúrù mọ́. Ọba rán yín níṣẹ́ ni, odò ọba kún, iṣẹ́ ọba kò ṣe mọ́ jẹ́, odò ní kò sì sí rọ́ọ̀lù. Mo wá ṣàlàyé fún wọn, mo ní tẹ́ ẹ bá ṣọ́ra, ẹ ó tàti ara èèyàn, ẹ fi lọ rí kọlu Ọlọ́run Ọba. I've said this thing several times, mo fi mọ sọ. Síbẹ̀síbẹ̀, ẹ tún máa jìyà pé rí tí ń jòdodo ọ̀rọ̀ nílẹ̀, ẹ ò sọ fẹ́ ní yín pé òdodo ọ̀rọ̀ ní tó bá kọ tèmi, kó kọ tèmi torí Ọlọ́run, tí ń bá fi ọgí fẹ́ torí Ọlọ́run. Wàláì tàláì, èmi yìí ò kì í ṣe àáfà, ṣùgbọ́n ìfẹ́ àwọn àáfà àti gbígbà fọlọ́run Ọba látara gbogbo àwọn àáfà, kódà báyìí ò kàn ṣe kéré tó, ló fi jẹ́ kí ìmísí, kí afẹ́fẹ́ ìjà àáfà ọmọ lu èmi náà, táwọn yóò fi mọ̀ sí pé lágbájá àáfà ni. But síbẹ̀síbẹ̀, I think I want to believe wípé èmi náà tún jẹ́ kan nínú àwọn tó jẹ́ pé ìpáyà Ọlọ́run Ọba ṣe kàn àkọ́kọ́ nínú ọkàn mi nínú nǹkan tí mo bá fẹ́ ṣe. Mo ní ìpáyà Ọlọ́run, it always come first. Níjọ́ kan mo wà níbi tafsir, kò sọ́gbọ́n tí èèyàn bá lè dá tó bá wà pẹ̀lú ọ̀tá tó ní rẹ́kọ̀ọ́ kan tó wà kọ́ pẹ̀lú rẹ̀. Mo wà níbi tafsir àwọn ìzálà kan ní ọjà Búkúrú, tó jẹ́ pé mọ́sálásí ọba ni. So ibẹ̀ náà ti ń ṣe tafsir. Mi ò lè ṣe kí n má lọ tafsir níbẹ̀ yẹn kó tó di pé màá lọ sí night duty as a young man. So wọ́n wá sọ ọ̀rọ̀ kan débi kan, mò ń ṣe ròyìnròyìn ọlọ ọkàn yẹn ní láti ibi tí mo gbé ti tafsir yẹn dé ibi ọ́fíìsì mi, ibi tí mo gbé ti ń ṣiṣẹ́ ní factory nígbà náà. I must be honest to you, kí ni nǹkan tí mo gbọ́ níjọ́ náà tó shock mi? Bí mo bá yẹ ti gbọ́ nǹkan tó máa ń pé Ọlọ́run ló sọ pé, ah, mo máa ń very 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 strong. That is why tó jẹ́ pé láti ìgbà tí mo ti gbọ́ ọ̀rọ̀ wípé la'natullahi alal kazibin, pé gbogbo ìgbérere Ọlọ́run ọba kọ́ mọ́ bá gbogbo purọ́purọ́, àtijọ́ náà mo ti máa sá fún nǹkan tí ń jẹ́ bí irọ́ bí irọ́. Láti ìgbà tí mo ti wà ní kékeré tí mo ti gbọ́, ó ti wọnú ọpọlọ mi pa, ó ti lọ lè jókòó síbẹ̀. So ìmọ̀ jẹ́ kó jẹ́ pé irọ́ pípa kọ́ máa dẹ́rù bà mí, pé Ọlọ́run kọ́ máa gégùn fún yàn lórí nǹkan. Ẹ wo adúrú ilé, kò sọ̀rọ̀ ẹni tí ń mutí, kò sọ̀rọ̀ kì í ṣe pé kò sọ̀rọ̀ rẹ̀, ìjìyà rẹ̀ kò gbé ṣépè, kò gbẹ́ni tí ń mutí ṣépè, kò gbẹ́ni tí ń ṣe zìnà ṣépè, kò gbẹ́ni tí ń jalè ṣépè, kò gbẹ́ni tó pààyàn ṣépè. Ẹ gbogbo eléyìí àtàwọn alábòsí àgbò kọ́ wá jẹ́ pé níbi ẹni tí ń purọ́ lọ́lọ́run bá gbé ti gégùn fẹ́ni tí ń purọ́. So ó tó kéèyàn sá fún. Ó mú nǹkan tí mo fi ń sá fún. Mo wá gbọ́ níbi tafsiri yẹn, wọ́n wá ń sọ̀rọ̀ nípa pé Anabi Musa alayhi salatu wasalam ọlọ́rí bá Ọlọ́run lọ́jọ́ kan nínú bí ti ṣe máa ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà pẹ̀lú Ọlọ́run. Ìgbà tí ó dọ́dọ̀ Ọlọ́run, ó fẹ́ mọ wúgà Ọlọ́run: mo kírun, mo gbààwẹ̀, mo ṣe sàárà, mo kìlọ̀ fáwọn èèyàn kan ṣe tiẹ̀, mo ṣe wáàsí, mo ṣe gbogbo ẹ̀. Ìgbà tó déwájú Ọlọ́run, Ọlọ́run bá sọ pé ọkà àwọ̀ gbogbo eléyìí wá ń kọ́, ìwọ ló ní nǹkan rẹ̀, mi kọ́, mo ní kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe. Nígbà tó ò ṣe ṣé gbogbo tí mo fẹ́ tó yẹ kó mọ ṣẹlẹ̀ sí kò mọ ṣẹlẹ̀? Nígbà tó tún ṣe, kí ló lékún? Àmọ́ tó sì ṣe, kí nìkan tó dínkù? Nǹkan tí mo ọkàn Musa bàjẹ́, ó wá sọ fọ́lọ́run ọba bí ìyẹn tẹ́ ṣe nǹkan kọ́ tẹ́yìn lọ́rùn. Ọlọ́run, kí ni nǹkan tí mo wá lè ṣe tẹ́ fi lè tẹ́yìn lọ́rùn? Ọlọ́run ọba wa sọ pé fẹ́ nǹkan torí èmi Ọlọ́run ọba, kọ́ nǹkan Torí èmi Ọlọ́run Ọba. Tó bá fẹ́ràn èèyàn, fẹ́ràn èèyàn torí Ọlọ́run. Tó bá kọ̀ tèèyàn, kọ̀ tèèyàn torí gbogbo iṣẹ́ tó bá ṣe, tó bá ṣe torí èmi Ọlọ́run Ọba, olóore ń bẹ. Gbogbo iṣẹ́ tó bá ṣe, tó bá jẹ́ pé kì í ṣe torí èmi lọ bá fi ṣe, èmi Ọlọ́run lọ, ó ní jìyà ń bẹ. Mo fi wá tún wá fẹ́ fèmí náà gẹ́gẹ́ bí tí mo gbọ́ látara àwọn àfa. Ẹ jẹ́ ká rọra fi àdísì kékeré yìí ká fi gba lẹ́yìn níbi tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ń sọ pé iṣẹ́ olóore tẹ̀dá bá lè ṣe tó lóore jù fún jù ní iṣẹ́ tí máa ń ṣe lọ́wọ́ tí ń sì ń gbàdúrà kọ́mọ làkejì kan dé bòun níbẹ̀. Kódà kó pé títì ní bá ń là tí ń la ọ̀nà omi pé kọ́mọ ọmọ kọjá pé kíní yìí ń ba títì jẹ́, tán bá bá níbi tí gbé ti ń ṣe àwọn rẹ̀ ní tí wọ́n kọjá sọ pé bàbá o àbí lágbájá o, ẹ mọ̀ kú iṣẹ́ Ọlọ́run Ọba, Ọlọ́run mọ̀mọ́ san yín lẹ́san rẹ̀. Bọ́n gbogbo nǹkan tí èèyàn bá ń ṣe tí máa ń wọ̀ tún tí máa ń wò sí pé kán má bá òun níbẹ̀, ó ní ẹ sá fún iṣẹ́ ẹbí ni. Ọlọ́run Ọba yọ́nú sí, ìbínú Ọlọ́run Ọba yóò mọ̀ wà lórí rẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ lórí wo àárín yẹn ni pé kí ló fi yàtọ̀ sí nǹkan tí Ọlọ́run Ọba sọ fún Ànábì Musa nígbà tí Ànábì Musa fẹ́ mọ́ fún pé òun ṣiṣẹ́ kan fún Ọlọ́run Ọba. So tí mo fẹ́ kẹ́ lọ rí mọ̀ níbí ni pé mi ò condemn ọmọ àparò, mi ò condemn ọmọ àparò, wàláì wàláì, mi ò condemn rẹ̀. Àwọn àti gorilla, mi ò condemn wọn. Life wọn ni wọ́n já àwọn kan tó yẹ pé aláìmoore ni. Àìmoore wọn, àìmoore Ọlọ́run Ọba ni. Wọn ò mórí Ọlọ́run Ọba ni. Orí tọ́nà Ọba ṣe fún wọn ni pé ó mú àwọn èèyàn tì wọ́n láwọn tó yẹ pé wọ́n ń kìlọ̀ fún wọn pé nǹkan tẹ̀ ń ṣe yìí ọ̀dà. Àwọn tó ń kìlọ̀ fún wọn náà mú wọn ní ọ̀tá. Mo ń wo fídíò kan láàárọ̀ yìí tó yẹ pé mo ti rí tipẹ́, fídíò ọjọ́ tán gbé mi lórí pé aṣọ tọrọ pé nǹkan báyìí ṣe báyìí, nǹkan báyìí ṣe báyìí ṣe báyìí, tí wọ́n fọlọ́pàá gbé mi, tí wọ́n fi gbé mi wá s'Ógbómọ̀ṣọ́ láti pé káwá mọ wo mọ́sálásí kìíní kankan kan tí wọ́n kọ̀ tó jẹ́ ká tú mọ́sálásí ọ̀nà níjọ́ náà tá a dé níbi táyé tí ń gbé mi jáde ní police station. Wọ́n fi sàárè fi ń gbé mi kiri bí ìgbà tó yẹ pé a criminal tàrí irú rẹ̀ rí ni, with security guards pẹ̀lú gbọ́n pàkàkàkà. I saw the video this morning. I was running on my tears lórí ọ̀rọ̀ ẹ̀sìn nílùú. I saw the video láàárọ̀ yìí pé ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ wo bí tá a bọ́rọ̀ ẹ̀sìn dé lórí nǹkan oní nǹkan, ẹ̀tọ́ ẹlẹ́tọ̀, ẹgbà nǹkan lọ́dọ̀ ẹnìkan, àwọn kìlọ̀ fún yín pé nǹkan tẹ́ ṣe yìí ò dáa. Bẹ́ẹ̀ sì ni àdìsí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ńlá wa tẹ̀lé. Kí ló àdìsí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tí a tẹ̀lé níbí? Òun náà ni wípé tí ẹ bá rí àwọn èèyàn méjì tán máa ń jà lórí nǹkan kan, pé ẹ kó sí wọn láàyè láti bá wọn yanjú rẹ̀. Tẹ́ bá fẹ́ bá wọn yanjú rẹ̀, pé ẹni tán jìpa àtẹni tó jìpa èèyàn, Ànábì ni ẹ ṣe wáàzí fún wọn. Àwọn sàbí béèrè pé, "Ya Rasulullah, wọ́n jìpa èèyàn, agbọ́ wọ́n jìpa èrò ní ká ṣe wáàzí fún ẹni tó wá tún jìpa èèyàn kan tó ní ká ṣe wáàzí fún." Bẹ́ẹ̀ ni Ànábì ní bẹ́ẹ̀ ni. Ṣé ẹni tó jìpa èèyàn, ẹ ṣe wáàzí fún pé má jìpa o, Ọlọ́run ọ̀fẹ́, Ọlọ́run yọ́nú sí gbogbo ẹni tí máa ń jìpa èèyàn, tí ń bá ń gbẹ̀tọ̀ ẹlẹ́tọ̀ tí kì í ṣe títí ẹ̀ o. Wáàzí lẹ ṣe fún kóun náà kúkúrú ń bẹ̀. Ẹni tí wọ́n sì jìpa náà, ẹ ṣe wáàsí fún wípé kóun náà kó ṣe sùúrù, pé kó má bínú, kó má lọ rèé bínú àbíjù wípé lágbájá ó jìpa mi, ìwọ náà mọ́sà ṣe báyìí fún, mọ́sà ṣe báyìí fún. Nítorí kọ́ lọ́hún ṣe fún yóò ṣe fún. Tó bá wá jẹ́ pé nítorí kọ́ lọ́hún bá ṣe fún, tó bá jọ agbára nǹkan tó ṣe fún wọn lọ́ńkọ́, ìwọ náà tó padà tó kó sí sáwọ Ọlọ́run ọba, torí Ọlọ́run Ọba ò ní remote tí wọ́n fi lè remote ẹ̀. Òun tí wọ́n bá sọ fọ́lọ́run lọ́lọ́run máa ṣe o. Ìwọ ló ní consequence nǹkan tó bá ṣe o. Tó bá sọ pé Ọlọ́run bá mi pa lágbájá, Ọlọ́run ní bí ẹ léèrè ìtumọ̀ kí ló fà tó fi ní kí n pa. Yóò bá ẹ pa ní immediately, yóò bá ẹ pa ní tó fẹ́ nìyẹn. Tókù náà bá sì di pé máa ń rọ̀ lókè tí kò lọ ọ lọ kọ̀ wọ́n dọ̀hún kò dọ̀hún, ẹ má sọ pé irọ́ ni í ṣẹlẹ̀. Òkú náà sì wá padà, wọ́n sọ pé ẹni tó dẹ́mi mi lógbòdò, ẹwà ọmọ mi tí ń ṣe báyìí wà wọ́ Ọlọ́run mọ́sà bá mi fìyà jẹ́. Ọlọ́run sọ pé dáná mo ti gbọ́. Ọlọ́run sì wá dá ìyà padà náà pé karma, kò sí nǹkan tó ṣe tí kò ní padà wá bá ẹ. So what I'm saying in the essence ni pé mo wá máa kìlọ̀ fáwọn èèyàn wa nígbà náà wípé ẹ jẹ́ ká kíní yóò tí ì gbóná tó báyìí. Mo wá máa kìlọ̀ fáwọn èèyàn wa, mo ní ẹ lọ́ọ́ rèé sọ ara gidi gan o. Owó tẹ̀ ń gbà yẹn ti gbogbogbò ní ìsìnkú jẹ́ kẹfẹ́ lè sọ òdodo. Tẹ́ ẹ bá ṣe tán ní ìsìn, tẹ́ bá lè fẹ́ sọ òdodo yẹn, yóò máa jẹ́ problem fún yín láti lè sọ. Iná ló délẹ̀ nísìn. The only thing tálájì Mọ̀súrù tó ń retí nísìn, one thing pé wọ́n gbé ọmọ yìí wá bá mi ni. Àwọn tó sì gbé wá bá mi ò tí ì padà wá bá mi pé ọmọ yìí sọ ọmọ inú ilé yìí, àwọn làwọn sì jí pa rẹ, làwọn ṣe báyìí, làwọn ṣe báyìí, dákun dáríjì wá. Gbogbo àwọn táwọn wí àfáàyàn wọn sábọ́yàrò, gbogbo àwọn táwọn wí àfa onímọ̀ náà ní tẹ́ kún òkò tíra kalẹ̀ fún yín báyìí, tó yẹ pé tán bá tú kínní fún yín báyìí, ẹ ó mọ ẹ fẹ́ lè mọ yàgbẹ́ ní tẹ́ máa lọlé pé àṣebáyìí lọ́lọ́wọ́ bá ti ṣe rí. Àwọn yìí náà sì lọ rè dúró ẹ Alhaji Monsuru sì believe wọn on trust. Ẹbí ni wọ́n, wọ́n kanra nídìílé ìyá, nídìílé bàbá. Ògbómọ̀ṣọ́ bá ṣe wà ní awọra wa. Wọ́n believe wọn gẹ́gẹ́ bí ẹbí, wọ́n sì tún believe wọn gẹ́gẹ́ bí àfà, wọ́n sì tún believe wọn ní gbogbo ẹgbẹ́ níta pé àwọn ń ṣoore fún nínú àwẹ̀ ẹgbà, nínú ọdún iléyà ẹgbà, nínú kíní mi ò ní sílé mọ́ lọ́wọ́ múra ẹgbẹ́lẹ̀ ẹ pé wọ́n ṣe gbogbo eléyìí fún wọn. Sótún yẹ kó tún jẹ́ pé wọ́n tún wọ́n ṣẹ̀ wá kó wọn sínú ságo. Ìtàn sọ fáwọn tó wà nílùú Ògbómọ̀ṣọ́ nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ tẹ́ ẹ mú lọ́dọ̀ Alhaji Monsuru, tẹ́ ẹ sì kí Alhaji Monsuru bọ́nu tó wà nù kíni, tẹ́ ẹ sì kó yọ, Ọlọ́run mú yín lọ́kọ̀ọ̀kan. Ọlọ́run ní fẹ́ nìkankan yín sílẹ̀. Kódà tèmi náà bá jẹ ládùn àwọn ká tó wá pé mi ò jẹ́, ìwọ̀nba tí mo jẹ náà ní ₦1,500 tí mo jẹ, ₦1,500 ọ̀hún náà ni mo fi ń sọ tí ń jòdòdó ọ̀rọ̀ fún mi. Ò gbá cash lọ́wọ́ báyìí kí n pé bóyá àtọwọ́ Alhaji Monsuru sọ́wọ́ mi báyìí, kò ṣẹlẹ̀. Mò ń ṣe àdúrà ní tìkàf ní Alhaji Monsuru fi ₦500 sábẹ́ kínní tí mo fi ń kírun nínú àṣùbà àdìjọ náà. Nígbà tí mo sì tún padà lọ sí Jos, tá mo fẹ́ wọn lọ pẹ̀lú ọmọ mi Muhammad Maruf, bá mi sọ fún Alhaji báwa ti lọ sí Jos, wọ́n á gbà kọ́ bá fún bàbá yín. Wọ́n sì bá mi fi ₦1,000, 200 márùn, wọ́n sì bá mi fi sínú envelope ìpè káàbúrò mi kọ́ wá fún mi. Iná jẹ́ 1,500, but wípé àjọ Dubai tájọ ń wojú ara báyìí kò ṣẹlẹ̀ wí. Account number mi ò sì bọ́ sọ́dọ̀ wọn rí. Ìgbà tá account number mi ò bá bọ́ sọ́dọ̀ wọn lọ́rẹ́ mi, ńgbà tọ́rẹ́ mi fi kú, olólùfẹ́ mi àtàtà ayélérù, ìgbà tó fi kú, wọ́n sọ pé àwọn fẹ́ ṣe hídímọ́ fún ìyàwó rẹ̀, pé àwọn fẹ́ fọ́pọ́ ní nǹkan, kí n fáwọn l'account number mi. Aha, no, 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 I can't do it. Èmi kọ́ lẹ fẹ́ fún, ó ti mọ the third party nìyẹn. Jẹ́ kí n bá yín get number obìnrin yẹn kẹfì. Wọ́n ti fún nọ́mbà, wọ́n dẹ̀ ṣe wọ́n ní ṣe ṣe, wọ́n dẹ̀ fi receipt ránṣẹ́ sí mi. Àwọn ibi tí mo sì lè fi receipt ránṣẹ́ sí, mo fi hàn gbogbo àwọn èèyàn. Aláàjì ṣe oore báyìí fóbìnrin yìí báyìí. Iná ló dẹjọ́ tán rojọ́ kálẹ̀ káàkiri pa Aláàjì Mọ̀nsúrù, èmi pẹ̀lú Aláàjì Mọ̀nsúrù jọ ń sọ̀rọ̀. Àwọn ẹni ibi wọ́n ti fọkàn sí pé báwọn ṣe máa lọ tán máa lọ rí gba sitting allowance, tán máa jókòó pẹ̀lú Aláàjì Mọ̀nsúrù. Wọ́n ti wá jókòó pé tí wọ́n á kà kún pé mi pẹ̀lú Aláàjì Mọ̀nsúrù up till now. Yàtọ̀ sí pé gbà tí Ayélérù fi wà láyé tí mo lọ sílé Alhaji Monsuru tá a lọ rí sọ̀rọ̀ nígbà case 1 billion sí 1 billion tó fi pè mí lẹ́jọ́ 1 billion, up till now, èmi pẹ̀lú Alhaji Monsuru àtúnfi ìgbà tá a lọ síbi òkú bàbá wa Yẹ́lò, tàjọ bara lọ́wọ́ mẹ́ẹ̀, tàjọ kíra wa, tàjì mọ́ra wa, finish. Wípé báyà tó jọ jókòó níbi kan jọ ṣe kíní kan, nothing. The other ones tẹ̀ kan rí pé it is on call àti audio video tí mo tún ṣe sálàjì Monsuru àti pé, "Look, you are my brother. Kí ló dé tẹ́ fi lè máa tẹ̀lé irú nǹkan báyìí lẹ́yìn? Ẹ sá fún nǹkan báyìí, kò dáa, kò dáa, kò dáa, kò dáa." I advise him, I advise him. Kì í ṣe pé mo sọ pé bóyá mo fẹ́ negotiate for anything. Even ìjọ ta àkọ́kọ́ lọ rí sọ̀rọ̀ ti gba court ti 1 billion, I made it known to everybody before the lawyer and my own lawyer. Ẹ gbọ́ o, ọ̀rọ̀ èmi pẹ̀lú Alhaji Monsuru làwa sọ ń bí o. Àwa sọ̀rọ̀ Yunusa o, bẹ́ẹ̀ la sì wá sọ̀rọ̀ ọba o, àwa sọ̀rọ̀ ìlú o. Purely it is our own issue, and Alhaji Monsuru was very, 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 very humble to what we want to discuss that very day. Lẹ́yìn wọ́n fi wá sọ fún Tóṣké, pa fóònù rẹ̀, everybody, ẹ jẹ́ ká pa fóònù wa, kò sínú pé bóyá recording àbá ṣe kíní kan. That is how we held that meeting. At the end of that meeting, àwọn kan láti ìgbà náà làwọn míì ti mú mi lọ́tà pé mo ṣe lọ rí ṣe meeting láì lọ pẹ̀lú àwọn, torí àwọn ti mọ̀ pé táwọn bá lọ sí meeting, àwọn máa gbowó bọ̀ ni. Èmi mú bottle water ẹyọ kan, ìfẹ́ mú pàpà bọ̀ kọ́mọ́dà bẹ̀rẹ̀ pé àbí ń bẹ̀rù ni. Nígbà tó di pé mo fẹ́ mọ lọ ni mo tó mú bottle water, mo dẹ̀ mú gbogbo ẹ̀ pàápàá, mo sọ kéyẹn kalẹ̀, a sì dì mọ́ra wa. Dídì mọ́ra ta dì mọ́ra pẹ̀lú Alhaji Monsuru ní jọ́nà inú ilé wọn is up to five or six times. Ah, lọ́ba ní ká kò rí báyìí, kíní kankan káwọn tó gbọ́mọ̀ yìí wá bá mi, mú padà wá bá mi. Ọlọ́ eléyìí ńkọ́ la wá sọ níbí, ńkọ́ la wá sọ níbí. Níta wá sọ yìí ni mo fẹ́ kẹ́jẹ́ kájọ sọ. Àdẹ̀ sọ, àdẹ̀ parí rẹ̀, àdẹ̀ kúrò ń bẹ̀. So what I'm saying in the essence ni pé lẹ́yìn ọ̀rẹ́ yìí, àwọn nǹkan míì bẹ̀rẹ̀ sí máa wáyé láàrin wa pẹ̀lú àwọn èèyàn nínú ìgboro tó pé they feel pé báwọn ṣe máa lọ rí jókòó, táwọn máa lọ rí máa gbowó ìlọba níkà lọ rí jókòó tó fi lọ rí gba owó. Tó bá jẹ́ pé ní tòótọ́ wọn bá sọ pé zulu máa ń bẹ ní tòótọ́ o, ah, èmi gan fẹ́ believe pé náà èmi náà àfa zulu ni mi, torí pé tó bá yẹ pé mo bá fọkàn sówó ni, tó bá yẹ pé owó ni mo bá fẹ́ tẹ̀lé ni lórí ìrìn àjò yìí, wà láìta láì máa ti mọ ogun mọ́tò bọ̀gìnì bọ̀gìnì, máa ti mọ gbogbo mọ́tò mọ mẹ́nìkan tó jọ́pọ̀wọ́ sọ fún confirm wípé lọ́ba ní kàyọ̀ kí ni, let him tell us his price, kí ló fẹ́ gbà, just for me to shut up, just keep your mouth shut, don't say anything again. Wípé ntọ́fẹ́, anything tó bá fẹ́, let him name his price. Are you getting me? So what I'm saying in the essence níbi ni pé sábúyàrò ọ̀rọ̀ máa ń mú mi gún. Wàláì, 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 mi ò ní ní mind pé mo fẹ́ jáde, mo fẹ́ sọ̀rọ̀ láàárọ̀ yìí, torí àwọn nǹkan tí mo nílẹ̀ láwọn contents tí mo nílẹ̀ gan, for the next 2-3 weeks gan, mo lè mọ́ ti parí àti máa submit ẹ̀ fáwọn èèyàn. I'm on the busy pẹ̀lú one or two things I'm doing, because some other people just think I'm just, I have my own life also to live.
Ẹ rò pé báyà ìyẹn nìkan lèèyàn fẹ́ jókòó láti pé kí n ṣe bọ́. Tẹ́ ẹ bá rí nǹkan tí ò bá dáa, tí èèyàn bá tún ṣe, Ọlọ́run ó bíyàn léèrè náà, torí pé ó ń sojú èèyàn ló jẹ́ kí n máa sọ fáwọn tán gbó, tán gba, tán gbà, tán jẹ, tán mú lọ́wọ́ Alhaji Monsuru pé ẹ ní sùúrù. Gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí, ẹ ò lè sin nǹkan méjì papọ̀, kẹ́ sin èèyàn, kẹ́ sin Ọlọ́run. Ẹ lose ọ̀kan ni o. Inú kẹ́ lose Ọlọ́run kẹ́ wà pẹ̀lú èèyàn, tàbí kẹ́ lose èèyàn kẹ́ lọ sọ́dọ̀ Ọlọ́run ọba. Èyí tẹ́ bá mọ̀ tẹ́ bá ṣe. Torí náà, ìwọ̀nba tẹ́ ti gbà ti tó. Ẹ dúró lórí òdodo, kẹ́ sọ pé nǹkan báyìí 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 kò dáa. Tẹ́ bá takú sí, no matter what, ah ah, nígbà tí kìí ṣe pé sùúrù nítọ̀hún, ẹnìkíní sọ, ẹnìkejì sọ, ẹnìkẹta sọ, ẹnìkarùn sọ, definitely yóò lẹ́nìkan tá Alhaji Monsuru padà tó tijú rẹ̀. Tó bá tijú rẹ̀, tó pé mo gbọ́ sí lágbájá lẹ́nu, jẹ́ kí n gbọ́ títí eléyìí náà. At least ọmọ yìí, ojú rẹ̀ ń tì mí. At least bàbá yìí, ojú rẹ̀ ń tì mí. At least eléyìí rọ̀ mí ni. Kódà tí máwọn obìnrin wọn rẹ lómi tó rùn sí Aláàjì, wọn rẹ lómi tó pé ìyàwó wọn ká lágbájá ní tó ń ṣe yóò dùn. Ojoojúmọ́ láwọn ẹgbọ́n tó mọ̀ sọ fún pé inú àwọn ìyàwó wọn ò dùn sí ti ń ṣẹlẹ̀, inú àwọn ìyàwó wọn ò dùn sí ti ń ṣẹlẹ̀. Àwọn obìnrin mélòó lọ́wọ́ àdìdì lọ́rọ̀ rí bá àwọn ìyàwó wọn pé ní tòótọ́, gbogbo nǹkan yóò tẹ́ bá fẹ́ gbà láyé, tẹ́ bá rí gbà lọ́wọ́ ọkùnrin wà láìtàlá, obìnrin yóò gbà kúrò lọ́wọ́ rẹ̀. We all know that this thing is wrong, but we are not ready to go and say the truth. A lot, no, if I say we, ó dàbẹ̀ ni pé mo tún ti kóra mi mọ́. Those who know, I know this thing is wrong and I've said it and I keep on saying it. Àwọn tó sì mọ̀ tẹ́lẹ̀ jẹ́ pé wọ́n sì wà very very close up till this moment, tó wọ́n sì tún gbàtọ̀ wà Alhaji Monsuru. They are there. So Sabo Yaro, let me just tell you one thing, please, please, I love you. Ọlọ́run ọba mọ̀, I so much appreciate you, I love you. Tó tẹ́nìkan bá ti dé tó wá sí pé wàá mú tíra jáde, ẹ bá mi sọ fún lágbájá báyìí, tíra báyìí ti ń tú kò tú dáa, bó ṣe rí bó ṣe rí, it means you know what you are really doing. I really appreciate you for that. But though o sink sínú ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, but ọ̀rọ̀ Markaz, hey, wọ́n nífẹ̀ẹ́ rẹ̀ lọ́wọ́ ní Markaz o. Ayé sì ń fẹ́ tiẹ̀ o, àwọn àfáà rẹ̀ sì ń fẹ́ tiẹ̀. Tó bá lọ rí ṣe mistake pẹ̀lú ọ̀rọ̀ wípé ẹ lágbájá kò hate Markaz, ó ṣe kíní, ó ṣe kíní, ó campaign fún nìyẹn o. You started nìyẹn o. Kó o tó tún lè rí ìfẹ́ yẹn gbà padà láàrin àwọn jẹ̀mọ́ yẹn ní Markaz, wàláì tàláì, wàhálà gùn o, wàhálà gùn o. Gbogbo nǹkan tó fi jẹ́ nǹkan tó ẹgbẹ́ àwọn bíi jamsad, nǹkan kan tẹ́ fi tí gbogbo ó rò pé gbogbo wọn ò súnmọ́ ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ni wọ́n súnmọ́ ju ẹ lọ. Wọ́n súnmọ́ gbogbo àwọn Markazi náà ní gbogbo wọn o. So lọ́wọ́ pé aláṣẹ yẹn sọ pé òun ò ní kíní kan against kíní ní ẹbí léèrè ní ìsìn nínú nǹkan tó takò nínú nǹkan Markazi àkọ́kọ́, ní nǹkan àkọ́kọ́ àkọ́kọ́ tó kọ́kọ́ takò ìní pé nígbà tán fi kọ́kọ́ wéra wà ní fún bó ṣe wéra wà ní yẹn tán dání, so gbé wàrà wà ní yẹn lọ sọ́dọ̀ ìmáàmù Ìbàdàn, so gbé lọ sọ́dọ̀ ìmáàmù Ìbàdàn kìtìgbà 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 báyìí, ó gbé lọ sí wò ní ibẹ̀ ló gbé lọ. Èmi fetí mi gbọ́ l'Ógbómọ̀ṣọ́ tí ọ̀kan nínú àwọn àfáwà l'Ógbómọ̀ṣọ́ bẹ́ẹ̀ tí wọ́n sọ wípé àwọn ń lọ fún ọ̀rọ̀ one of these meetings tán máa lọ, tán máa ṣẹ́tì, ẹ jẹ́ ká lọ ṣe meeting, ẹ jẹ́ ká lọ ṣe meeting. Nìkan sọ pé ẹ wo, tí n bá sí níbi meeting yẹn, mi ò ní lọ, kò ní dá o, torí pé mo ti gba iye báyìí, kò sì ní í dáa kí n mọ̀ sí mbẹ̀, torí pé mo tún ti lè rí mi gbà. Eléyìí tí mo sì gbà náà, màá sọ̀rọ̀, mi ò sọ̀rọ̀, tí n bá sí lórí ìjókòó kò ní í dá. Ọ̀kan nínú àwọn àgbà nílùú Ìbàdàn ní sọ báyẹn. Nínú àwọn tó sì tún sọ̀rọ̀ yẹn náà, nínú àwọn àfáà wa tó yẹ pé àwọn tọ́wọn náà àgbà ni wọ́n náà nínú ìlú tẹ́jọ́ ń lọ sí meeting ní ọ̀kan nínú àwọn meeting tó ń pọ́n fi ṣe settlement kálẹ̀ káàkiri. Mo rọ̀ yín ni, mo rọ̀ yín ni, ẹ má jẹ́ kọ́rọ̀ Yunusa kó bá yín láàrin ẹ̀ pẹ̀lú àwọn àfáà yín. Ọ̀rọ̀ wípé ó bọ́ yóò òun sì ń bá ọmọ Markaz lòun kò rí gáàdì Markaz o, kò ká Markaz kún o, torí gbogbo àwọn ọmọ Markaz tó wà nílùú Ògbómọ̀ṣọ́ pátápátá, ẹbí léèrè pé ilé wo lọ̀rẹ́ rẹ̀ nínú wọn, ilé wo náà jọ ń yẹ tíra wò nínú gbogbo wọn, ilé wo náà jọ ń yẹ tíra wò nínú gbogbo wọn. Ibẹ̀ ibi tí wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn pé tíra ta ni wọ́n wọ́ wò, because ó ti lọ rèé forí fọ́lé agbọ́n. Ibi tó lọ rèé forí lù yẹn, wọ́n ti mọ̀ pé òun lè survive ẹ̀ ní bí lílọ wọn tiẹ̀ yá tẹ́lẹ̀ tẹ́lẹ̀ látara àwọn Ògbómọ̀ṣọ́. Ara ibi tó ń lọ rèé forí sán yìí, kò sọ́gbọ́n tó lè dá, òun ò lè survive ẹ̀. Torí pé ó ti rí pé òun ti survive ẹ̀ náà ni pé ó ti wá rí pé ẹ̀yin lẹ́nu tẹ́ ń jáde tẹ́ ń sọ̀rọ̀, àwọn kan ò lè sọ̀rọ̀. Kọ́ lọ rí báwọn tọ́jú àwọn àgbààgbà ní kọ́ sọ báyẹn fún wọn náà. We are not kids. Ọfẹ́ lóru ẹ̀yin náà láti pé torí pé wà lórí social media ní láti mọ̀ pé kọ́ pé, and before you know it, yóò la orí yín pọ̀ mọ́ra wọn o. They will not give you money o, but láàrin ìwọ tẹ́jọ jẹ́ àwọn tẹ́jọ jẹ́ àwọn ọ̀rẹ́, ẹ ti jà lọ dànù, ẹ ti jà, ẹ ti ẹ wò, ẹ ti ba, ẹ ti lura yín bàjẹ́ bàjẹ́. Kò ó ṣe, kò sírú èpè tí wò ní ṣẹ́ lórí pọ̀ ọgbà nǹkan kan.
Torí pé ẹnu tí wọ́n dá fún ẹ láti fi kán tó ṣe, wọ́n ti ká nǹkan sẹ́nu kan tó ń bẹ̀ sọ̀rọ̀ lórí kíní, wọ́n ti kókó tó wí báyìí, wọ́n bí wọ́n sọ pé àkọlé ìṣẹ̀lẹ̀ ẹ mọ́, ẹ gbàgbé ẹ̀ ń tó bá fi lè mú tó bá fi lè di ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àbí ẹ̀yin àfáà náà lẹ sọ pé ìtumọ̀ falaki àti nọ́ọ̀sì nìyẹn. Ń tó mú tó fi lè di ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ta ni wọ́n lè dé? So you just have to be extra. Mo sọ bẹ́ẹ̀ nínú kíní comment mi. I was the first person to make comment when I saw those things. When I see that thing, mo ní, ah, kò bọ́ ibi tó ń lọ yìí, you should be extra careful kó má lọ rèé bá a rí wọn pẹ̀lú àwọn mọ̀lẹ́kàsí àtàwọn afá rẹ̀ jẹ́. Kò jù bẹ́ẹ̀ lọ. Afá Rọ́bíù, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ ara yín, ẹ sì kú iṣẹ́ ìlú, ẹ sì kú ìfọmọnìyàn ṣe. Ó ti wù mí kí n pè yín tipẹ́tipẹ́ láti pé mo tẹ̀ fẹ́ nọ́mbà yín, kódà olólùfẹ́ mi kan bẹ tí wọ́n pè mí ò lè ṣe ká má jọ sọ̀rọ̀ yín, but wọ́n dàbẹ́ pé, ah, lọ́ba níkà ní pé o, lọ́ba níkà ní kẹ́rọ̀ ọ̀bọ̀ nínú. And I know you are also sound, you know the truth and you stood by it. Ọlọ́ọ̀bá kò ní ba kankan yín jẹ́, kò ní bàjẹ́. Ọlọ́ọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ jẹ́ ká kan lọ rí wa extra careful pẹ̀lú ọ̀rọ̀ ọmọ àparò ni. Tí a ò bá sọ̀rọ̀ pẹ̀lú ọmọ àparò tí ó fojú wa rí. Ẹnìkan jẹ́ ní ìsìn wọn ní gorilla wípé ó ní qualification. Ah, àṣọ àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ tiẹ̀ wà talented tó báyìí, àṣẹ wọ́n ṣe kíní báyìí, wọ́n ṣe kíní ká. Kí láǹfààní talent tí òfin ló tọ́ lọ́wọ́ ba? Ebó lọ́nà rí kọ̀ọ̀kan lọ́wọ́ ba ni abọ́lọ́ rí kọ̀ọ̀kan bí ó ṣe máa dùbọ̀ àwọn èèyàn ni, àbí ṣé 419 náà lọ́ọ́ rí fi gbogbo kéwú tó kọ́ sí wọn lè rí fi kọ́ ní tó lọ́ fi ṣe nìyẹn? Ebó ọ̀rọ̀ ọlọ́wọ́ ba ló délẹ̀ ní ìsìn torí pọ́ bẹ̀rẹ̀ sí mọ ìpọ̀lọ́, torí pọ́ bẹ̀rẹ̀ sí mọ bú gbogbo àwọn èèyàn. Èyí gorilla mò ń bọ̀ wá bá òun náà fúnra rẹ̀, torí èmi yìí ká má sọ ẹlòmíì, èmi yìí mọ̀gbà tán fi ń de pátá fún, èmi yìí mọ̀gbà tán fi ń de pátá fún ní Jos. Kò lè jiyàn, òun náà ti sọ́rí pé òun ò jiyàn rẹ̀, kò tí ẹ lè jiyàn rẹ̀ lọ́dọ̀ irú tàwa ti tẹ́lẹ̀ tẹ́ máwọn afá rẹ̀ kan kọ ní kí ó jẹ́ pé markazi ni wọ́n, wọn ò lè jiyàn pé àwọn ọmọ wa, wọn ò lè jiyàn rẹ̀ ká tó wá pò òun. Ebó òun náà kéwu markazi kó tó sọ pé òun kó tó pé òun síbẹ̀. Mo ń bọ̀ wá bá òun lẹ́sẹ̀ẹ́ sani, màá gbé ọ̀rọ̀ rẹ̀, màá gbé kalẹ̀ tẹ́ pé ẹ padà fi rí gbogbo wọn bọ́n ṣe máa parọ́ kálẹ̀ káàkiri nìyẹn. Tá máa fẹ́ gba nǹkan lọ́dún èèyàn, ẹ béèrè lọ́wọ́ Yunusa ní ìsìn pé ìjọ wo ni ò ti ṣe? Ó ṣe Tìjàníyà, ó ṣe Kọ̀dìríyà, ó ṣe Sálàfí, ó ṣe ẹgbẹ́, kó ṣe tí ó ṣe. Èmi rántí ìjọ kan táwa níbi mòlídìí ṣíṣe tí ń sọ fún wa níbi mòlídìí ṣíṣe pé Allah Akbar, ibi bọ́n àti ìlọba ń gbà náà bá ti ṣe ń ṣe ní ìsìn, ibi tí kìíní ìtẹ̀ dùnmùdé kí ṣíṣe kan lọ rí mú pósítà mòlídìí wọn yẹn kan lọ rí gbé ní ńlá kan gbé síwájú ilé òun, wọn gbọ́dọ̀ gbé kúrò mọ́ ó dẹ́yìn ọdún kan, àfi wọn bá tó fẹ́ fi mí síbẹ̀, torí pé Tìjàníyà lòun, torí pé kíní kan. Ṣé kò tí wọn ṣé kò fi ìwà rẹ̀ lé àwọn tó ń ṣe Tìjàníyà, tó ń ṣe wúlìdì tó dé wá bánu mọ́sálásí mu? Ṣé kò àtẹ́bù àti gbogbo ẹ̀ ṣé wọn mọ́ fi lé wọn bẹ̀ yẹn? Kùbùrà tẹ́lẹ̀ fi nǹkan bí 1 hour àbí 2 hours, close to 2 hours wọ́n fi ṣe, wọ́n ti dé àsáré wọ̀, wọ́n sáré wọ̀, wọ́n ṣe láàrin 10 minutes, wọ́n kírun mọ́gìrì, wọ́n jáde. Wòzífà wọn náà wọ́n wọ̀ tó wọ́n sì ṣe sọ́wọ́ àtúnṣe àbí òsì nítòsí kan tó mọ̀ ṣe wòzífà ní mọ́sálásí ní gbagba gbogbo orú nǹkan tó ṣe. Kí ló mú tó fi lé àwọn tó fi lé Sharafudin kúrò ní mọ́sálásí? Ebóde wá bá Sharafudin nílùú ni. Kí ló mú tó fi lé wọn kúrò nínú mọ́sálásí? So kí ni kan tí mo fẹ́ kẹ̀kẹ́ lọ rí mọ̀ ní pé you just have to be extra careful. Àwa tá à ń sọ alọ́mọ wa náà kì í sọmọ dáadáa. Ẹ lọ́ba yín pọn mi lọ sóko, bá yín pọn mi lọ sóko lánàá, yọ wọlé o, sáwóyárò yọ wọlé o. Ọlọ́run bá kò ní jẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́ o. Ẹ̀yin yẹn wa, ibi ṣe máa ṣe mí ni ẹ̀. I'm just thinking of picking 3 or 4, 5 minutes, but ọ̀rọ̀ Yunusa, mo sọ fún yín pé Yunusa fúnra rẹ̀ content ní téèyàn bá gbẹnu lórí ọ̀rọ̀ rẹ̀, wàláhì tàláhì, daily daily tó máa ní kí n máa ṣe fídíò mẹ́ta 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 lórí Yunusa, kó jẹ́ pé wọ́n fi eléyìí, wọ́n fi eléyìí, wọ́n fi fún mi ní challenge ni wípé kì í ṣe bẹ́ẹ̀ for one good solid years, wàláhì tàláhì, one year máa break record yẹn, máa ṣe tí mi ò ní mú mi kọ́nú nǹkan wọnú ẹ̀ lómi, because somebody I study is a study case study kan ní òun gan, case study kan ní ẹnìkan tí ò bá dé study rẹ̀ kò lè mọ nǹkan tí ń ṣe pẹ̀lú rẹ̀. I am a chemistry and biology on Yunusa tó yẹ pé mo lè fọ wẹ́wẹ́wẹ́ for everybody to know. Ọlọ́run ó kún wa, Ọlọ́run ní dáwà láàmú. Wassalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh.